A nílò láti mọ ohun tí ó jẹ́ tiwa. Ṣùgbọ́n òye rẹ̀ nìkan kò tó. Òye tí a bá fiṣẹ́ kún ni yóò mú èsì wá. Àmín. Ẹ̀yin Olúwa. Àṣẹ tọ́ sí gbogbo àwọn ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n èṣù kò fẹ́ kí àwọn ọmọ Ọlọ́run ṣàwárí ohun tí ó jẹ́ tiwọn. Torí náà yóò fi òye yìí pamọ́ àti òtítọ́ náà. Torí pé ó pinnu láti borí àwọn ọmọ Ọlọ́run. Ó sì tún mọ̀ wípé nígbà tí ọmọ Ọlọ́run bá mọ irú àṣẹ tó ní, tí wọ́n sì tún mọ ohun tí ó jẹ́ tiwọn, èṣù mọ̀ pé wọ́n jẹ̀gbádùn ìṣẹ́gun lórí rẹ̀. Ìdí nìyí tí ó fi ń gbìyànjú láti fi ìmọ̀ yìí pamọ́, kí ó fi pamọ́ fáwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí ọmọ Ọlọ́run bá mọ òtítọ́, tí ó sì ti ní òye, tí ó sì ṣiṣẹ́ lé lórí, èṣù ò ní lè borí ọmọ Ọlọ́run mọ́. Hallelujah. Àwọn ọmọ Ọlọ́run ó sì bẹ̀rẹ̀ sí ní máa jẹ àǹfààní àwọn òdodo tí ó jẹ́ tiwọn. Ẹ wò ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 32 tí Jésù ti sọ wípé ẹ̀yin ó sì mọ òtítọ́, òtítọ́ ó sì sọ yín di òmìnira. Hallelujah. Ní báyìí, kìí ṣe wípé òtítọ́ yóò sọ yín di òmìnira nìkan, ó jẹ́ mímọ̀ òtítọ́. Màá tún fi kún wípé àti ṣiṣẹ́ lórí òtítọ́ náà ni ó sọ ọ́ dòmìnira. Ẹ jẹ́ kí a wo ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ 19. Ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ 19. Jésù wípé, kíyèsí, èmi fún yín ní àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti lórí gbogbo agbára ọ̀tá. Kò sì sí ohun kan bí ó ti wù kí ó ṣe tí yóò pa yín lára. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé King James Version ni mo ti kà á. Ẹ̀ẹ̀mejì ni wọ́n sì lo ọ̀rọ̀ náà agbára nínú ibí yìí. Mo fún yín ní agbára láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti lórí gbogbo agbára ọ̀tá. Ẹ̀ẹ̀mejì ni a lo agbára níbí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Gíríìkì méjìlá lò níbí yìí tí wọn ò sì jọ ara wọn. Jésù lódodo sọ pé mo ti fún yín ní àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti lórí gbogbo agbára àwọn ọ̀tá. Ọ̀rọ̀ Gíríìkì yìí tí a túmọ̀ sí agbára, bí o bá tún yẹ̀ wò sí, ó tún lè túmọ̀ sí àṣẹ. Bí o bá sì kà á, yóò ní ìtumọ̀, yóò sàn tí a bá túmọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ. Torí pé òye àwọn àṣẹ tó ní yóò yọ. Torí tí a bá túmọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí agbára, àwọn èèyàn rò pé àwọn ní agbára. Ṣùgbọ́n tí wọ́n bá gbìyànjú láti gbára jìgì, wọ́n á láwọn ò gbúròó agbára kankan. Ó dáa, a lè ṣerú àfiwé báyìí. Ó dàbí ìgbà tí ènìyàn bá wọnú mọ́tò tí ó sì ń wa mọ́tò lọ torí pé ó ríṣẹ́ síbì kan. Àti pé òkùnkùn sì ti ṣú, ọlọ́pàá sì wà ńbẹ̀ tí ó ń darí ọkọ̀. Yóò sì darí àwọn ọkọ̀ kan sọ́nà báyìí, yóò sì nawọ́ rẹ̀ sókè, gbogbo ènìyàn á sì dúró. Ní báyìí òun kò ní agbára láti fọwọ́ rẹ̀ gbá àwọn ọkọ̀ náà mú, gbogbo àwọn ọkọ̀ náà pátápátá. Kò ní irú okun bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ní àṣẹ láti ṣe èyí. Àwa sì dá àṣẹ yìí mọ̀, a sì bu ọlá fún un. Ní ọjọ́ mélòó nígbà tí mò ń bọ̀ wá sí ilé ìwé, wọ́n sì ń ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan ní ojú òpópó, àwọn ọkọ̀ sì ń darí lọ, wọ́n ń darí bọ̀ lágbègbè bẹ̀. Torí pé àwọn ọkọ̀ àjàgbé náà ń kọjá, arákùnrin kan wà ńbẹ̀. Ó wí pé dúró, mo sì gbọ́rọ̀ sí i, mo sì dúró. Àwọn ẹlòmíràn náà dúró lẹ́yìn mi. Arákùnrin lẹ́gẹ́lẹ́gẹ́ yìí kò ní lè gbá àwọn ọkọ̀ náà mú tí wọ́n bá sọ pé àwọn fẹ́ máa lọ. Kò ní irú agbára bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ní àṣẹ rẹ̀. Mo sì bu ọlá fún àṣẹ náà. Ǹjẹ́ o mọ̀ pé èṣù mọ àṣẹ rẹ̀? Àmín, ó mọ àṣẹ rẹ̀. Àmín, pátápátá, pátápátá, ẹ̀yin Olúwa. Mo rántí nínú kíka ìwé Smith Wigglesworth. Mo rántí ìgbà àkọ́kọ́ tí mo kà á. Ọdún ti gorí ọdún lọ sẹ́yìn náà. Bóyá ní ọdún 1938 ní ọwọ́ mi kọ́kọ́ ba ìwé náà. Ìgbàgbọ́ tí ó ń pọ̀ sí i. Ọmọ ìlú England ní Wigglesworth, ó sì wà ní ìlú London ní ìgbà kan. Ó sì jáde kúrò nínú ilé. Ó sì dúró ní apá ibìkan, ó ń dúró de ọkọ̀, ó fẹ́ pe ọkọ̀. Arábìnrin kan sì jáde láti inú ilé tí ó súnmọ́ tòsí. Ọmọ ajá kékeré kan tí ó sì rẹwà dáradára ó ń bọ̀ láti ẹ̀yìn rẹ̀. Ọmọ ajá náà ó sì fẹ́ máa rọra fi ara ra olówó rẹ̀ lẹ́yìn ẹsẹ̀. Ṣùgbọ́n obìnrin náà sọ fún un pé o ní láti padà, o ò lè tẹ̀lé mi. Ṣùgbọ́n ajá yìí tẹ̀síwájú láti máa fara rọ̀ ọ́. Ṣùgbọ́n arábìnrin yìí sọ wípé o ò lè tẹ̀lé mi. Níwọ̀n ìgbà yìí sì ni ọkọ̀ dé.
Ó sì sọ pé arábìnrin yìí fẹsẹ̀ rẹ̀ janlẹ̀, ó pariwo. Ajá náà sì fi ìrù sáàrin ẹsẹ̀, ó sì sá lọ. Wigglesworth sọ pé láì ní èrò lẹ́ẹ̀kejì, òun sọ pé bó ṣe yẹ kó ṣe ṣe fún èṣù nìyí. Àmín, ní ìmọ̀ àṣẹ rẹ. Àmín, ìwọ kò sọ fún kó jáde. Ẹ̀yin Olúwa títí láé. Ṣé o lè sọ wípé àmín? Èyí túmọ̀ sí wípé dúró ti rí. Mo rántí ní ọdún 1942, à ń kọjá lọ ní agbègbè Texas ní ọdún 1942 àbí 1943. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lásìkò òtútù nínú ọdún 1943. Mi ò sì mẹ́nu bà nǹkan kan tí ó ń ṣe mí fún ẹnì kankan nígbà díẹ̀, ṣùgbọ́n ní gbogbo àṣálẹ́, bó bá di òru, màá jí pẹ̀lú àwọn àmì àrùn ọkàn. Mo sì ti ní àrùn ọkàn sẹ́yìn sẹ́yìn. Mo sì bẹ̀rẹ̀ sí ní takò ó ní orúkọ Jésù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn náà, lóru ọjọ́ kan, mo ìgbà míì fún wákàtí kan ṣoṣo ní àṣálẹ́, mo ti fi gbogbo àwọn àmì bú. Lẹ́yìn náà mo ti sùn padà. Lójú oorun mi mo sì lálàá. Èmi àti ìránṣẹ́ Ọlọ́run mìíràn rìn, à ń rìn kọjá níbi ó tóbi bíi àgbàlá ìṣeré ìdárayá àbí ibi tí wọ́n ti ń tò lẹ́sẹẹsẹ, a sì ń rìn lọ. Lójijì ó sì fò sókè, ó wẹ̀yìn. Èmi náà sì bójú wẹ̀yìn. Àwọn kìnìún ńlá méjì wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ̀ wá lẹ́yìn. Wọ́n ń wò wá, ojú wọn sì hàn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pariwo. Àwa méjèèjì sì bẹ̀rẹ̀ sí ní sá lọ. Lẹ́sẹ̀ kan náà mo sì dúró. Mo wí pé ká tó lè mórí bọ́, wọn ó ti gbá wa mú. A ò lè sáré débi odi ká sì fò sódì kejì náà kí wọn ó tó dé. Òun sì bẹ̀rẹ̀ sí ní sáré, ṣùgbọ́n èmi pẹ̀yìndà kọjú sí wọn. Òun ń sá fún wọn, èmi sì rìn tọ̀ wọ́n lọ. Nígbà tí wọ́n sì débi tí mo wà, mo dúró, mo sì bá wọn sọ̀rọ̀. Nínú àlá mi mo bá wọn sọ̀rọ̀, mo ní pé ẹ ò lè pa mí lára. Ní orúkọ Jésù, mo fi ọ́ bú. Wọ́n sì fara rọ̀ mí gẹ́gẹ́ bí ọmọ ajá, wọ́n sì pẹ̀yìndà, wọ́n sì sá padà. Mo sì jí. Mo wí pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo dúró lórí ẹsẹ̀ mi, èṣù wá gẹ́gẹ́ bí kìnìún. Gbogbo àmì àìsàn sì lọ, kò sì padà wá mọ́. Ògo ni fún Ọlọ́run, àmín. Torí pé ẹ wò ó, mo mọ àṣẹ tí mo ní, mo sì dúró lórí ẹsẹ̀ mi. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa èṣù, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run kan ṣe sọ fún mi, mò ń wàásù nínú àpéjọpọ̀ kan ní ọ̀kan nínú àwọn ìjọ tí ó wà ní abẹ́ wa lọ́dún díẹ̀ sẹ́yìn. Ó jẹ́ àpéjọpọ̀ ẹlẹ́kajẹ̀ka. Mo jẹ́ ọ̀kan nínú àwọn olùwàásù, ṣùgbọ́n èmi nìkan kọ́ ni. Nítorí náà, ìkan nínú àwọn oníwàásù sọ fún mi, mo ti ṣèpàdé ní ìjọ rẹ̀ rí. Ó sì wí fún mi, ó ní, "Ẹ̀yin Olúwa, arákùnrin Hagin, mo ti léṣù léré." Mo wí pé ẹ̀yin Olúwa, àmọ́ wípé òtítọ́ ni pé mò ń sáré, ó sì ń sá tẹ̀lé mi. Ìyẹn kọ́ ni bí a ṣe ń lo àṣẹ wa. Àmín, ìyẹn kọ́ ni dídúró ti rí. Bó ṣe máa ń rí lọ́pọ̀ ìgbà nìyí. Dípò ká máa lé léré, òun ni ó máa lé wa léré, àmọ́ kò lé mi léré o. Kò sì yẹ kó léwọ náà léré. Tí ìwọ bá sì mọ òtítọ́, ẹ̀yin Olúwa. Ní báyìí, kí ló dé tí ọlọ́pàá náà lè dá ọkọ̀ dúró nípa nínà ọwọ́ rẹ̀ sókè? Ṣó ní okun láti dá gbogbo àwọn ọkọ̀ náà dúró? Ṣó ní agbára àbí okun láti dá gbogbo ọkọ̀ náà dúró? Rárá, àṣẹ ló ní. Ṣùgbọ́n bó ló ti ráṣẹ yìí? A fi fún un ni. Àṣẹ jẹ́ agbára tí a fi fún ni. Sọ èyí sókè. Àṣẹ jẹ́ agbára tí a fi fún ni. Àmín. Ní báyìí ẹ jẹ́ ká wo ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10. Lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Mo fẹ́ kí ẹ mọ̀ pé ìwé yìí ò sọ pé kí ẹ jẹ́ alágbára nínú ara yín. Tún ẹsẹ̀ náà sọ àbí kí o fún ẹnìkan tí ó lè máa ní oríṣi ìpèníjà kan tí wọ́n sì sọ wípé wo, mo ń gbìyànjú agbára mi. Má láìláì sọ pé ò ń gbìyànjú agbára rẹ. Má láìláì sọ wípé o jẹ́ agbára nínú agbára ara rẹ àbí okun ara rẹ. Ẹ ṣàkíyèsí pé ó sọ pé ẹ jẹ́ alágbára nínú Olúwa. Báwo lo ṣe lè jẹ́ alágbára nínú Olúwa? Nítorí pé ó ti fún ọ ní àṣẹ. Ó wà nínú rẹ̀. Ó wà nínú rẹ̀. Ìbùkún ni fún Ọlọ́run Bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó ti fi ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run bùkún wa nínú Kristi. Jẹ́ alágbára nínú Olúwa. Ohun tí yóò sọ bí àṣẹ ṣe ṣe iyebíye sí Dá lórí ipá tí ẹni tí ó ń lò ó fi sí i. Ohun tí ó sọ bí àṣẹ ṣe ṣe iyebíye tó, ẹ jẹ́ ká rántí àpèjúwe tí mo ṣe, ó nawọ́ rẹ̀ sókè, gbogbo ọkọ̀ sì dúró. Iyebíye àṣẹ rẹ̀ dálé lórí àwọn ipá tó wà lẹ́yìn rẹ̀. A sì mọ̀ ní pàtó àwọn òfin tí ó tì lẹ́yìn. Kí ìwọ náà kó wá sọ pé o fẹ́ bọ́ síta, o ò ní àmì ìdánimọ̀, o ò ní àṣẹ kankan, kó wá nawọ́ rẹ̀ sókè kó wá àwọn tí ó gbọ́rọ̀ sí ọ lẹ́nu. Àmín. Jésù wípé, ẹ jẹ́ ká padà síwèé Lúùkù orí 10 ẹsẹ̀ 19. Jésù wípé mo fi fún yín. Dípò ká lo agbára, ẹ jẹ́ ká sọ pé àṣẹ, torí òun ní ìtumọ̀ ọ̀rọ̀ yìí ní Gíríkì. Mo ti fún yín ní àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti lórí gbogbo agbára ọ̀tá. Ṣé ẹ rò pé ó ń sọ̀rọ̀ nípa ejò nítòótọ́ tàbí àkekèé? Rárá, rárá, rárá. Ó kàn lò wọ́n gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ẹ kíyèsí pé ó sọ pé mo ti fún yín ní agbára tàbí àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti gbogbo agbára àwọn ọ̀tá. Torí náà ó ń pe ejò àti àkekèé ní agbára àwọn ọ̀tá, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ń sọ̀rọ̀ nípa ẹ̀mí èṣù àtàwọn ẹ̀mí òkùnkùn. Mo fún ọ ní àṣẹ. A tún lè sọ wípé Ọlọ́run tìkára rẹ̀ ní ipá tó wà ní ẹ̀yìn àṣẹ yìí. Mo fún ọ ní àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti lórí gbogbo agbára ọ̀tá. Onígbàgbọ́ tí ó ní òye tí ó kójú òṣùwọ̀n nípa agbára tòkèwá tó ń tì lẹ́yìn àti àṣẹ ti ara rẹ̀ lè dojúkọ ọ̀tá láìsí ẹ̀rù àbí iyèméjì. Tí o lè wípé àmín? Ẹ ṣàkíyèsí Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 4. Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 4. Ti Ọlọ́run ni ẹ̀yin, ẹ̀yin ọmọ, ẹ̀yin sì ti ṣẹ́gun wọn. Ṣàkíyèsí yìí. Ta ni àwọn tí ó ń sọ̀rọ̀ nípa tí ó ti borí? Èyí bá gbogbo onígbàgbọ́ wí. Bí o bá ka ẹsẹ̀ àkọ́kọ́ mẹ́ta, ó rí i pé ó ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀mí òkùnkùn. Kí ni ìdí tó fi sọ pé ó ti borí wọn? Kò sọ wípé o ò tí ì borí wọn. Mò ń gbìyànjú. Gba ohun tí Bíbélì sọ gbọ́ kí o sì gba àṣẹ rẹ̀, ó lò ti borí wọn. Nítorí tí ẹni tí ń gbé inú yín tóbi ju ẹni tí ń bẹ nínú ayé lọ. Hallelujah. Níbi àkọ́kọ́, ẹni tó ń gbénú yín, Kristi nínú rẹ, ìrètí ògo. Ẹni tó ń gbénú rẹ nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́, ó ti borí gbogbo wọn. Ó sì ti fún ọ ní àṣẹ. Wò ó, láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀, àkekèé àti ejò, àti lórí gbogbo agbára ọ̀tá. Hallelujah. Wò ó, agbára nínú ayé tí a ti fi fún orúkọ Jésù, tí òun sì ti gbà nípa bíborí àwọn ọ̀tá, ó jẹ́ ti ìjọ. Torí náà bẹ̀rẹ̀ sí ní má ṣe yìí lò, torí pé ó jẹ́ tìtìrẹ nínú ayé yìí, ó sì bá Jésù jọba. Hallelujah. Ẹ jẹ́ kí a wo Mátí orí 28 ẹsẹ̀ 18. Mátí orí 28 ẹsẹ̀ 18. Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára ni a ti fi fún mi ní ọ̀run àti ní ayé. Lẹ́ẹ̀kan sí, ọ̀rọ̀ yìí níbí jẹ́ ọ̀rọ̀ tí a túmọ̀ níbòmíràn gẹ́gẹ́ bí àṣẹ, yóò sì jẹ́ ìtumọ̀ tí ó dára púpọ̀. Ó túmọ̀ sí pé gbogbo àṣẹ ni a ti fi fún mi lọ́run àti láyé. Mo sọ fún yín pé ọ̀rọ̀ yìí ní Gíríìkì túmọ̀ sí àṣẹ. Ní báyìí mọ èyí wípé Jésù Kristi Olúwa wa ó ti fún ìjọ ní agbára náà lẹ́sẹ̀kẹsẹ̀. Òun ni orí, àwa ni ara. Àṣẹ náà yóò di mímúlò láti pàṣẹ ara tí ó wà lórílẹ̀ ayé. Àmín. Láti sọ òtítọ́ rẹ̀ fún ọ, àṣẹ kan tí Kristi ní láyé yìí ni láti pàṣẹ ara rẹ̀. Ní báyìí òun ni orí, àwa sì ni ara. Bíbélì lo ara ènìyàn fún àpẹẹrẹ ẹ̀ka ara Jésù.
Àṣẹ mélòó nínú ayé yìí ni orí rẹ lè pa láìsí ara rẹ? Kò sí rárá. Bí o bá rò pé ó ṣeé ṣe, gé orí rẹ kúrò kó rí nǹkan tí orí rẹ lè ṣe. Àmín, mo sọ pé àmín.